Gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá o, bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ everywhere o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Ọlọ́run ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ìdí ọba mi bẹ̀rẹ̀ Ọlọ́run ayọ̀ mi, Ọlọ́run ayọ̀ mi, ìdí ọba mi bẹ̀rẹ̀ Ọlọ́run ayọ̀ mi. Olúwa ìwọ ló tọ́ sí. Olúwa ìwọ ló tọ́ sí. Olúwa ìwọ ló tọ́ sí láti gba ògo. Ìwọ ló tọ́ sí.
Olúwa ìwọ ló tọ́ sí. Olúwa ìwọ ló tọ́ sí. Olúwa ìwọ ló tọ́ sí láti gba ògo.
Ọ̀bángíjì, ìwọ ló tọ́ sí. Alágbára ńlá, ìwọ ló tọ́ sí. Àmọ̀ tún ti dé sórí ètò wa lónìí o. Ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ẹ̀ mọ́mọ́ bínú sí wa. Kó lè jọra wọn, kó lè dàbí nǹkan náà la ṣe dúpẹ́ lẹ́yìn. Ire tá a kò lẹ́yìn ló jẹ́ ká pẹ́ o. Olúwa ìwọ ló tọ́ sí, alágbára ìwọ ló tọ́ sí. Mo sọ lọ́sẹ̀ tó kọjá, mo ní apẹ́ jíjẹun kì í jẹ̀bàjẹ́. Ẹni tó bá ní kó fọkàn balẹ̀, kó jẹ chicken, kó jẹ salad, ó ń gbìyànjú àti wá nǹkan tó dáa fún ọ láti jẹ ni o. Ẹ àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo là ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan, iṣẹ́ kan ní láti station wa. Àfẹ́ kọ́kàn dàbí láàbù lásán. Báyìí pé Adédayọ̀ Agbọ́lá Rédíò TV la pé bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wá lórí rédíò yín, bákan náà lẹ́ máa wò wá, bákan náà lẹ́ máa máa wò wá lórí tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò lẹ́ máa máa wò lórí tẹlifíṣàn. Nǹkan táwọn amójú ẹ̀rọ wa ń ṣe lọ́wọ́ nù. Ètò Ṣọ́wọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́ o.
Tó bá ṣe pé àkọ́kọ́ tẹ̀yìn jọ ìwà lélẹ́yìí, Ṣọwọ́nyá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV. Olórin wa Arámidé Àìná, àwọn náà wà lórí ètò, àwọn náà bá wá ju orin sáfẹ́fẹ́, ẹ̀rí kó ṣàpòrópòrò. Bó ṣe ń lọ lọ́wọ́ yìí, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ lọ sórí YouTube, ẹ máa máa wò wá live ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò live lórí Facebook yìí, bẹ́ẹ̀ náà ló ń lọ. Olúwa ó ṣeun, kábíyèsí alágbára ńlá.
Kábíyèsí. Kábíyèsí o. Ọlọ́run bàbá mi lẹ mà ṣe ń bọ̀.
Kábíyèsí alágbára ńlá, àdúpẹ́. Àní lọ́tẹ̀ yìí ó máa yàtọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, orí ètò náà láwa o. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, orí ètò láwa, Ṣọwọ́nyá lètò tí ń lọ lọ́wọ́ yẹ́sìkẹ́. Ẹlẹ́rù níyì, ẹ ṣeun, kábíyèsí ẹ ṣeun, alágbára ńlá ẹ ṣeun.
Ní gbogbo ọ̀nà ẹ mà ṣe o, ẹ mà ṣe o mi. Ẹ ṣé mo dúpẹ́, ẹ mà ṣe o. Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba ee.
Kábíyèsí rẹ̀ o, ọba àwọn ọba.
Ìjìnlẹ̀ fẹ́ tó fara ti bí òkú, ọba mi, ọba tá a pè nílé tó ń fọhùn lájò arúgbó ọjọ́. Kábíyèsí rẹ̀ o, aládé ìwúrà.
Kábíyèsí rẹ̀ aládé wúrà.
Ọba tí ń bá ní bẹ̀rù ẹni.
Ọba arúgbó ọjọ́, alágbára gíga, ọba àwọn ọba, ẹ mà ṣeun.
Kò sí mi lẹ́nu o. Ọba tó bá mi ṣe, ọba àwọn ọba ni. Ọba tó dá mi lọ́lá, ọba àwọn ọba ni. Ọba dídán, ọba mímọ́, ọba àwọn ọba tó ń jẹ́. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba ee. Ẹ jẹ́ ká yìn bàbá.
Ẹ jẹ́ yìn bàbá lógo.
Pẹ́tọ́ sí ọ.
Lórí ètò Ṣọwọ́nyá, ẹ jẹ́ yìn bàbá lógo. Lógo òun lọ́pẹ́ tọ́ sí o. Ẹ jẹ́ ká yìn bàbá. Mo ní Arámidé Àìná rèé. Arámidé Àìná. Òun ló ṣá orin párápárá.
Èmi yóò yìn bàbá lógo, òun lọ́pẹ́ tọ́ sí ọ. Èmi yóò yìn bàbá lógo, òun lọ́pẹ́ tọ́ sí ọ.
Ẹ jẹ́ ká jọ yìn bàbá lógo, òun lọ́pẹ́ tọ́ sí ọ. Ẹ jẹ́ ká jọ yìn bàbá lógo, òun lọ́pẹ́ tọ́ sí ọ.
Come on, let Jehovah is worthy of our praise. Come on, let Jehovah is worthy of our praise.
Come on, let's praise the Lord.
Come on, let's praise God. Jehovah is worthy of our praise. Oh, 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 oh.
Come on, let's praise the Lord. Ẹ jẹ́ yìn Olúwa, òun lọ́pẹ́ tọ́ sí. Lórí ètò Ṣọ́wọ́nyá náà ni Olúwa lọ́pẹ́ tọ́ sí.
Òun ló yẹ ká gbéga. Ọpẹ́ olóore láyé dá. Ọpẹ́ olóore láyé dá. Kò sẹ́ni tọ́pẹ́ wá tọ́ sí ọ.
Ẹ ṣé arábìnrin wa, arábìnrin wa Alámídé Àìná, arábìnrin Alámídé Àìná, ẹ ṣeun, adúpẹ́. Kó máa lọ bẹ́ẹ̀ lò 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 lò.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Ṣọ́wọ́nyá. Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ ti ń retí.
Ṣọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ṣọ̀ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Radio TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgò ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Mo ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy, in fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme: In His Presence.
Exodus 33 verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
White sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301 277 8319, 301 277 8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Tómi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́tún wà o, ìlú praise rèé. Ọláolú, Ọláolú, Adéolú, Adéolú ni Adéolú olówó ń yọ̀, ọba onílù. Ó ní ojúmọ́ re ni, ojúmọ́ re ni, ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ re ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ló mọ́ mi lónìí o, mo dúpẹ́. Omi rè lé àdúrà, ojú mi rè omi o, ègbè bọ́ mi padà bọ̀, ọ̀rọ̀ mi mọ̀ dayọ̀.
Kùdìẹ̀kudiẹ tẹ́ ẹ bá rí lórí ètò lónìí, à ń gbìyànjú láti tún ẹ̀rọ wa kó lè bá tòde òní mu ni o. Àfẹ́ kó ṣe pé láìfù lásán là ń ṣe. A fẹ́ ṣe ẹ̀rọ wa kó lè bá tòde òní mu yẹ́sìkẹ́. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi ẹ́ èmi tójú òtì rí tójú òní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Àní ṣé wọ́n yá lẹ́tò tó ń lọ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ máa jẹ̀gbáládùn ẹ̀ lọ. Túṣu ọ̀ ni. Ó ṣùọ̀. Ee. Ní màá fi kórè Jésù ṣe fún mi. Àní kí ni máa ṣe? Oore tí Jésù ṣe fẹ́mi nìkan ṣoṣo. Kí ni máa ṣe? Kò sóhun mo lè ṣe àfi kí n ṣọpẹ́. Mo láǹtú àwọn ẹ̀rọ wá ṣe díẹ̀díẹ̀ ni. Àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ ẹ bá rí, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Àlẹ́ ìgbúdọ̀ míì sí ẹ̀. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ó dàbí ẹni pé a máa ṣe mọ́ránkírá ni àbí ká kú sọ́dọ̀ la kálẹ̀ ráyè ṣe ẹyin. Ẹ wo àwọn ọ̀rọ̀ ìṣítí kọ̀ọ̀kan wà tá a máa máa fúnra wa, tá a máa máa gbé síra wa létí. Ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbálá ayé a máa jù síra wa ńkọ̀ọ̀kan. Bó bá ṣe ń lọ bẹ́ẹ̀, a fi máa dunra wa nú. For scandal, ẹ̀jẹ̀ àbẹ̀lẹ̀ ìbẹ̀rẹ̀ lónìí. Ọkùnrin kan ló dẹ́rù bàwọn èèyàn lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ̀yin ó ṣẹ̀rù bà wọ́n, á múra bí ewéko. Tó bá ti múra bí ewéko, tó o bá ti débẹ̀, á wá rìn mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀rù ó bà wọ́n gan. Ẹ wo óre. Tẹ́ ẹ bá rí ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́, ẹ rí i pé ó dúró bíi fúláwà, ó jókòó bíi fúláwà sẹ́bàá bì kan, ó ṣe bíi fúláwà síbẹ̀, ó wá ń ṣẹ̀rù bá àwọn èèyàn lọ́mọdé lágbà, àwọn tó ń sáńsá kọ́dà ẹ̀ ń dẹ̀rù kó lẹ́mìí gan, gbogbo wọn tú dànù. Irú àwọn ọ̀rọ̀ sí tí báyìí a máa máa mú wọn wá kọ̀ọ̀kan. Ayé àtijọ́ ni a sọ̀rọ̀ mọ́ gbèsè o. Ayé ìsìn wọ́n ń gbèsè. Àtijọ́ la sọ̀rọ̀ mọ́ gbèsè. Ayé ìsìn èsì wà, bó bá ṣe ń sọ̀rọ̀ wá mọ́ gbèsè ẹ́. Ibi tọ́pọ́n sún dénú. Mo ní ṣọ́wọ́ ń yá ni, ó gbọ́nà àtà wọlé ọ̀nà ọ̀rọ̀ àtà.
Ṣojú ẹ̀rọ wa náà lọ́wọ́ ni o. Ẹ̀yin ẹ ṣáà má bínú sí wa. Kùdìẹ̀kudiẹ tẹ́ ẹ bá rí lónìí, ẹ bá wa má lè jí ẹ̀. Nígbà tí ọba ìdọ́lá á ti yanjú ẹ̀, á ti paralyze ẹ̀. Nígbà náà, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wọlé, tẹ́ ń pè wá, mórí yín. Gbogbo tẹ́ ń sọ náà là ń rí. Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Test, test, test lélẹ́yìí. Ẹ mọ̀ pé tọmọdé bá ṣubú, abojú wo wájú, bágbà bá bojú, abojú wẹ̀yìn. Ẹ a ní ká lọ síwájú náà ni o, kó yàtọ̀ sóhun tá a ṣe lọ́dún tó kọjá. Ẹ̀yin náà rí pé kámẹ́rà wa ti yàtọ̀. Ẹ̀rí pé ẹyọ̀kan kan là ń lò nísìnyí. Aláǹfààní láti máa gbé àwọn nǹkan wọ́n bẹ̀. Ohun tẹ́yẹ̀ èèyàn bá fẹ́ ká gbé sílé, tẹ́ ẹ bá rí pé ó bófin mu, tí ò ní yọ wá lẹ́sẹ̀, tí ò ní yọ wá lọ́wọ́, aláǹfààní àti máa gbé sí. Ẹ tẹ̀ sí wa, ẹ kàn sí wa, ó ti ń lárinrin sí. A lè gbé advertisement yín báyìí pẹ̀lú fídíò. Yes, bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ send ẹ̀ sí wa látòrí WhatsApp, ẹ send ẹ̀ sí wa lórí fóònù. Iṣẹ́ tiwa òun ìgbádùn ti yín. Ètò Ṣọ́wọ́nyá náà la wà lórí ẹ̀ o. Ṣọ́wọ́nyá ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀rí àmọ́ mi ṣe ẹ̀, Dayọ̀ Agboola Radio TV ni ẹ máa gbádùn ẹ̀ lọ́tún lọ́sì. Ẹ̀yin kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge, torí pé lónìí aláǹṣe test, test, test ni ẹ̀ ló test, test, test là ń ṣe. Kì í dùn ó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ǹjẹ́ títí dìgbà tá a tún máa pàdé lórí ètò Ẹ̀bùn Mi Talent Mi, Ẹ̀bùn Mi Talent Mi, èmi ó pe bàbá wa Yínká Ayéfẹ́lẹ́. Ẹ wò ó, àwọn náà máa bá wa parí ìsìn. Lọ́wọ́ tá a wà yìí, a lè máa ju fídíò sí, fídíò tó yẹ pé YouTube ò ní block ní o, fídíò tó yẹ pé Facebook ò ní block. Ọ̀dà, ẹ ṣeun, ẹ jẹ́ á pàdé láago 5 lónìí lórí ètò Ẹ̀bùn Mi My Talent. Ó dàbọ̀.